Káàbọ̀ sórí ètò Lady K. Gbogbo ọmọ Yorùbá níbi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní àti máa wò mí. Ìran Yorùbá, má mà lajú yín sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Àwọn ọmọ Gani Adams, wọ́n mà ti fẹ́ pa odidi ọba ládé nítorí ti Sunday Igboho. Yeah. Mo mọ̀ pé gbogbo ohun tó wà nílẹ̀ ibìkan ní ó yọrí sí. Nítorí ti Sunday Igboho, àwọn ọmọ Gani Adams, wọ́n fẹ́ pa odidi ọba ládé ilẹ̀ Yorùbá. So ọba tó bá ti fi ti Sunday Igboho ṣe, ọba yẹn ti rógo lọ́wọ́ àwọn ọmọ OPC. Àwọn ọmọ OPC dẹ̀ sọ wípé ọmọ Oòduà làwọn, ilẹ̀ Yorùbá làwọn ń jà fún. Ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ má má sùn kẹ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má má wòran. Ọ̀rọ̀ tó má wà ńlẹ̀ yìí, ó mà ti kọjá bẹ́ẹ̀. Gani àtàwọn ìsọ̀ǹgbì ẹ̀, wọn ò mú ní ṣeréṣeré. Hey! Ṣé wọn ní rán Boko Haram sọ́ọ̀nì of Ifẹ̀ náà báyìí nínú ìtara wọlé? Ìbéèrè ni mo béèrè o. Ó yẹ jẹ́ ìfàlẹ́jì sí pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí lórí ọ̀rọ̀ ó ṣòye kò ṣòye tí wọ́n fún Májàsọ́lá, tí wọ́n fi jẹ́ kí gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kan mọ̀ wípé oyè jagunjagun kan wà tí kì í ṣe ẹgbẹ́ oyè ààrẹ, tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí kò kì í ṣe ẹgbẹ́, lórí pé wọ́n jẹ́ ká mọ̀ àwọn nǹkan tó wà ní ilẹ̀ Yorùbá tí àwa kan ò mọ̀. Òun làwọn ọmọ Gani Adams fẹ́ pa odidi orí adé sí o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kó tó di wípé kinní yìí máa di bóòlù yá mi, kó tó di pé ó máa di họ́họ̀họ́, ó máa di woro sí woro, ẹ jẹ́ ká tètè dìde. Pọ̀nmọ́ Jẹ̀bú ti dé o. Ẹ̀yin tó bá fẹ́ ra pọ̀nmọ́, ọmọ ní pọ̀nmọ́ ń kí yín o. Ẹ wá ra pọ̀nmọ́ Jẹ̀bú. Gbogbo ẹ̀yin mummy mummy mi, daddy daddy, Lady K, mo fẹ́ ra pọ̀nmọ́ Jẹ̀bú. Ẹ wò ó, ó wọlé. Mo rí pọ̀nmọ́ Jẹ̀bú tó dé báyìí, àyà mi là gàràrà pé ṣé ohun tí mo lòdù wọlé rè. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí pọ̀nmọ́, kódà kẹ́ fẹ́ ra 500, kẹ́ fẹ́ rà jù bẹ́ẹ̀ lọ, pọ̀nmọ́ Jẹ̀bú wà o, tó gbẹ dáadáa, tẹ́ máa sókì tó máa wú. Ẹ má bínú pé mo sáré polówó, ẹlòmíì ò ní wo program tán ni mo ṣe sáré polówó pọ̀nmọ́ Jẹ̀bú. Pọ̀nmọ́ Jẹ̀bú ti dé o. Kò dẹ̀ síbi tí mi ò lè send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, màá bá yín send ẹ̀. Now, ká padà sórí ètò, because ohun tó wà nílẹ̀ gan ó ju ọ̀rọ̀ pọ̀nmọ́ lọ o. Kó tó di wípé ó máa di woro sí woro, kó tó di wípé àwọn ọmọ Gani Adams wọ́n máa bẹ̀rẹ̀ sí nílé àwọn bàbá wa pa ní one by one, ó better kí gbogbo wa tètè sọ̀rọ̀ sókè o. Nígbà tí àwọn ọmọ Gani wò sùsù, ṣé mo wí pé ìkan jáde fún Ọọ̀ni of Ifẹ̀, mo gbé wá sórí YouTube mi tẹ́tí ń wò mí, mo wá sọ̀rọ̀ nípa ẹ̀. Tá a bá dákẹ́ ní kòrí tàtàdé, tara wa máa bá wa dákẹ́. Tí a bá dákẹ́ ní ìkórí tàtàdé, tí ara wa máa bá wa dákẹ́. Ó better ká tètè gbẹnu sí mic, ká sọ̀rọ̀ sókè. Ó better ká má sùn. Tí a bá lọ sùn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, lórí ọ̀rọ̀ Gani Adams, ó léwu o. Ó ní ewu burúkú burúkú. Òun ló ní. Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, ọmọ Gani jáde, ó fún bàbá lésì. Fáǹfààní èyí tẹ́ ẹ̀ bá wo fídíò yẹn, tí program yóò bá gùn jù, máa tún play fún wa. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé rẹ́rẹ́ máa ń lálà máa lù kùtùkù á wù. Àwọn ọmọ Gani Adams, ẹni ọba tó bá ti jáde support Sunday Igboho, àwọn people yìí ọmọ wá fún wọn lórí wípé wọ́n wá jẹ́ ká mọ̀ wípé oyè kan wà tó tún ju oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe oyè ilẹ̀ Yorùbá. Ó kọ̀ òun Aláàfin àná lọ́kọ̀ wò wípé ọmọ ẹrú játijàti tí ò wúlò yìí, kí ni mo lè fi ṣe o? Ó dáa, ẹ jẹ́ ká lọ fi de ẹnubodè fógun, ká pè ní Ààrẹ Ọ̀nà, Ààrẹ Ọ̀nà, ọ̀nà ojú ọ̀nà òun ni o. Aláàfin àná, nígbà tí wọ́n fẹ́ kógun wá, ni wọ́n wò wípé.
Jàti kan tí ẹ̀mí ẹ̀ ò ní value, tí ò jámọ́ kankan. Ẹ máa ń pé ètò yìí ẹ̀ ní gbọ́mọgbè o, because a ní lajú wa sílẹ̀ kí àwọn ọmọ Gani Adams kí wọ́n pa àwọn ọba wa fún wa. A ní jẹ́ kí àwọn ọmọ Gani kí wọ́n kó ìbẹ̀rù bójó sí ọkàn àwọn ládéládé ilẹ̀ Yorùbá. Fábàdà ó ṣèwọ̀. Wọn ò ní kó àwọn bàbá wa láyà jẹ. Wọn ò ní sọ wípé okùnbi tí ọba tó bá ti lè support Sunday Igboho, wọn ò ní sọ fún wa pé okùnbi tó fẹ́ gbà ní ilẹ̀ Yorùbá, kádẹ̀dá kẹ́kẹ́ máa wò wọn. Òun ló jẹ́ kí wọ́n yan ààrẹ ọ̀nà ni wọ́n fi wọ́n pókè. Ìwọ ló ṣe oníbodè lẹ́nu ọ̀nà tá a máa fi múra tó lé láti wá kojú ogun. Lọ dúró nídúró Ààrẹ Ọ̀nà Kakanfò òfò wọ́n là òfò dúró sí ọ̀nà ká fi ṣetán, nítorí àìbá mọ̀ ká tó múra ogun tán, àwọn aráabí lè lọ tètè yára dé. Lọ́ fi jàre Ọ̀nà Kakanfò. Kì í ṣe oyè ilẹ̀ Yorùbá o, oyè ìrankíran, oyè ẹni tí ò ní jámọ́ kankan, oyè èèyàn rádaràda, ẹrú lásán lásán ló yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n wá sọ dín ńlá mọ́ wa lọ́wọ́ ńlẹ̀ Yorùbá o. Kẹ́ wo ibi táwọn bàbá yìí bá wa dé o. Ká ní wọ́n mọ̀ ń jọ́ kínní àná èyí tó fi lọ mú ẹrú tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà kọ́ kúkú ti ṣaṣẹ́rẹ́ bá gbó. Ìyá mi pàtó fún mi dáadáa wípé ní ayé àtijọ́, tí ogun bá ń bọ̀ tó bá fẹ́ wọ ìlú, ìkòkò máa ń wà ní ẹnubodè ìlú. Ìkòkò yẹn ló máa ti ṣaṣara ìgbálẹ̀ bọ̀, ló máa wọ́n sínú gbó. Tí ogun bá ti bọ̀, gbogbo koríko tí wọ́n bá wọ́n àgbo yẹn sí lára, ó máa di èèyàn, á fèsì àwọn tó ń kógun bọ̀. Ká ní wọ́n ti mọ̀ ní kọ́ ṣe bẹ́ẹ̀ gbà náà lọ, kọ́ má ní wọ́n wà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò ọjọ́ kìíní àná ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀rù jẹ̀jẹ̀ sí wa lọ́rùn ilẹ̀ Yorùbá o. Ẹ wá gbọ́ ohun tí àwọn ọmọ Gani tí wọ́n ṣe fún odidi orí adé, odidi ọba ńlá, lẹ́yìn tí wọ́n ti wá fún Ọ̀ọ̀ni, tó ti kó fún Ọ̀ọ̀ni, tí wọ́n bú Ọ̀ọ̀ni lórí wípé Ọ̀ọ̀ni fún Ìgbòho ní 100,000. Ẹ̀yin bàbá wa, àìtọ́kàn, ẹ tètè jáwé oyè légbòho lórí, ẹ má fi falẹ̀. Bí Ìgbòho bá lòun ò fẹ́, ẹ dé lókùn, ẹ gbé wọ gbalẹ̀, torí mo jẹ́rìí mẹ́jẹ̀sán lọ́lẹ̀ ní kò sí kan tó fẹ́ fi ṣe. Òun náà lọ́ fẹ́ fún lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Májàsọ́lá pẹ̀lú confam evidence, ó yẹlẹ̀ ní pé òun ò fẹ́, ó lòun ò fẹ́, ó tún lè fẹ́ yẹ ilé náà. Ẹ tètè bá wa jáwé oyè lé Májàsọ́lá lórí kó tó di wípé nǹkan míì máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo ọba tó bá ti lè support Ìgbòho báyìí, àwọn ọba yẹn ti rógo lọ́wọ́ àwọn ọmọ Gani. Ẹ bá wa fún eléyìí síta kí gbogbo èèyàn tètè rí o, kí gbogbo ayé tètè mọ̀ kómi tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, kí Gani àtàwọn ọmọ ẹ̀ kí wọ́n tó bà ilẹ̀ Yorùbá jẹ́, nítorí ọmọ ìrankíran ni wọ́n, ọmọ ẹrú lásán lásán ni wọ́n. Ẹ̀mí wọn ò já mọ́ nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá débi tó máa wá sọ wípé ó kubi táwọn ọmọ kan fẹ́ gbà. Ẹ wá jẹ́ àjọ gbọ́. Ẹ èèmọ̀ rẹ o, èèmọ̀ burúkú. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ bá mi máa like, ẹ bá mi máa share, ẹ bá mi máa comment. Ẹ má gbàgbé o, pọ̀nmọ́ Ìjẹ̀bú wà o. Pọ̀nmọ́ yẹn pọ̀, ẹ̀ṣẹ̀ dé ní, ẹ tètè wá bá mi kó o. Ìmí dẹ̀ tuntun ti wà lọ́nà. Ọlọ́run á ṣàánú mi. Bí mo ṣe ń rówó mo fi ń rajà. Ikán ìdè mo tún ti kó mi sọ̀nà. 2 months lélẹ̀ lò kó tó dé. Òun mo ṣe wò pé jẹ́ n tètè tún gbé mi sọ̀nà again, because mi ìfẹ́ káwọn èèyàn máa máa rí. So ẹ tètè wá bá mi kó o, kó tètè tán lẹ̀ o. Ó gbẹ dáadáa, ó wà òkè gan. Tẹ bá kó sómi, ó máa wú, ó máa wú ní gọ̀lẹ̀ báyìí. Ẹ rí bí Gani ṣe wú lọ́rùn tó wú lẹ̀kẹ́. Ẹ òbí pọ̀mọ́ yẹn náà ṣe máa gbé kàmọ́ nìyẹn. Tẹ bá ti kó sómi, ó máa wú ní pọ̀kìtì. Kódà mo ti soak lára ẹ̀ tí mo fẹ́ tà ní fresh one tí máa kó sí freezer fáwọn tó bá nídìí pọ̀nmọ́, àwọn tó ń rẹran ògúnfe, tó ń rẹran màálù, tó ń ra chicken, tó ń rẹja, kọ́wọn náà lè máa rí pọ̀nmọ́ rà. So ẹ wá tètè bá mi kó gbígbẹ tó kù, ojú òní tìyìn. Ó yá, ẹ jẹ́ àjọ gbọ́rọ̀. Ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́ rèé o. Ẹ bá ń like, ẹ bá ń love o, ẹ mọ́ gbàgbé o, ẹ bá ń comment o. Ẹ jẹ́ mọ́ rí comment yín o, èròǹgbà yín.
Lórí ọ̀rọ̀ Gani ní ilẹ̀ Yorùbá àti ibi tó ń bá lọ yìí, ẹ máa bá ń kọ sí comment section. Ó yá, ẹ ọmọ Gani, gbóhùn sókè, gbóhùn sókè, gbóhùn sókè. One minute, ó yá.
Mò ń pe gbogbo ọmọ ọkọ ìlú Bàrígà, Bàrígà lẹ́kọ̀ọ́, Bàrígà lẹ́gbẹ̀ẹ́ Ṣómólú, Ṣómólú lẹ́gbẹ̀ẹ́ Bàrígà, Ṣómólú nínú Bàrígà, Bàrígà nínú Ṣómólú.
Mọ̀mọ́ ya ẹ wá fi hàn wọ́n yín. Kọ́kọ́ sí i.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ inú Bàrígà,
Ọ̀dà customer ni.
gbogbo ẹ̀yin indigenous Bàrígà, gbogbo ẹ̀yin tẹ́ ń fọwọ́ sọ̀yà pé ọmọ ìlú Bàrígà ní, mò ń pè yín.
Fún gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ètò lẹ́nìí, tó bá yẹ pé irọ́ ni, ẹ wá já mi o. Bákan náà, mò ń lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba ìlú Èkó, látòrí bàbá wa Ridwanu Akíolú. Bàbá, kọ́lọ́hún jẹ́ kárí yín pẹ́ o, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀.
Bàbá tẹ̀sí máa tún Ẹ tún bú àwọn náà gbẹ̀yìn ni.
Ẹ ṣọba kò jẹ́ kó pẹ́. Wọ́n tó ń pèrè ẹni tí ń sìn yìí, ìgbà tó dá ìyá ẹ padà sí Bàrígà, àwọn àgbààgbà ìlú ṣe mọ̀ pé ọmọ ń lójú inú, wọ́n ti pé, ah, ọmọbìnrin yìí, ó dàbí kó ti fẹ́ra kù.
Ọba ló ń bá wí o.
Wọ́n rí pé ìyá Nọ́símọ́ ti fẹ́ra kù.
Ṣé ẹ gbọ́ bó ṣe ń pàtó fọba ọba aládé?
Ìgbà tó rí wípé ìyá Nọ́símọ́ fẹ́ra kù, wọ́n sọ fún kábíyèsí. Ṣe mọ̀ pé àwọn àgbààgbà ayé ìgbà yẹn, wọ́n máa ń fi gbogbo nǹkan ṣọlá, wọ́n máa ń fi gbogbo nǹkan ṣepò ni. Bàbá yẹn gbà á toyúntoyún yẹn, ó dẹ̀ tọ́ oyún yẹn. Bàbá yẹn, ọba Ajagunmọ́lú yẹn mọ̀ pé òun kọ́ lòun bí. Ìgbà tó bí, ọ sọ lórúkọ Timson. Ẹ jọ, ọmọ Yorùbá tó bá ń jẹ́ Timson yẹn, jẹ́ kí n mọ̀ o. Nínú ẹ̀ ló wá fi ń padà péré ní Àkànbí Ọmọgbọ́láhàn Jagunmọ́lú.
Yẹ Odidi ọba aládé.
Ìdí rèé tí àǹtí ẹ lọ símọ́, ìdí rèé tí àǹtí ẹ lọ símọ́ tó jẹ́ pé láàrin ìgbà kan ní Bàrígà, láàrin ìgbà kan ní Bàrígà, àǹtí ẹ lọ símọ́, ó máa ń wọ agbádá, ó máa wọ ṣòkòtò, ó máa kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá ti parọ́, ẹnu máa bá mi bí àwọn ọmọ Bàrígà léèrè o. Ìwọ tí ń sìn tó ń pe ààrẹ Gani Adams lọ́mọ àlè ilẹ̀ Yorùbá, ah, tó ní òòṣà ọ̀ṣọ́ọ̀ṣì kan, alágbára ọ̀ṣọ́ọ̀ṣì, wọ́n ń pàtàn ìwọ ọmọ Ìgbò.
Ah, àti ṣe nǹkan.
Ẹ gbọ́n wìrìwìrì lẹ́nu mi lénìí lórí ọ̀rọ̀ ẹ̀. Àǹtí ẹ̀ náà súnmọ́, ó máa ń wọ aṣọ tó máa ń dúró nídúró wípé òun ò fẹ́ kó o gba oyè ilé bàbá òun, pé ọmọ àlè ní ẹ́, ìyá òun padà lọ lóyún ẹ wá láti ta ni. Àǹtí ẹ mọ̀ wà àtàntí ẹ jà lé lórí dáadáa. Ṣé mo parọ́? Ó mọ iye ìgbà tí ó yẹ, ó mọ iye ìgbà tí wọ́n súnmọ́, ṣó mọ iye ìgbà tó fi bá ìjà?
Ẹ wo kúlẹ̀ aláta.
Àǹtí ẹ̀ náà súnmọ́,
1, 2, 3, 4, 5.
Ó pe gbogbo àwọn baálẹ̀ tó wà ní Bàrígà pátápátá, ó ní pé
Ẹ̀wọ̀n olóyin wa ló kòkòrò.
O kì í ṣe ọmọ bàbá òun o.
Kìkì tẹ́wà kòkòrò.
Ọ̀rọ̀ yìí fa ìjà, ọ̀rọ̀ yìí fa ìjà débi pé ìwọ tí ń sìn, ó padà pàdé àpò pọ̀, ó lọ bá chairman Bàrígà ńgbà yẹn tó ń pè ní Honourable Oris. Honourable Oris yìí, òun ló ní hòtẹ́ẹ̀lì kan tí àwa OPU lò ní Ìjẹ̀bú nígbà náà. Èmi ò kì í mú irọ́, mi kì í mú rọ́. Nígbà tá a ṣe OPU, kí lorúkọ ẹ̀, ní Ìjẹ̀bú, Honourable Timson yẹn ló ní hòtẹ́ẹ̀lì tá a lò nígbà yẹn.
Ṣé ẹ gbọ́ bó ṣe ń pàtàn kítọ̀ fún odidi ọba aládé?
Òun ní ìwọ Timson lọ bá tó ní kó yọ àǹtí ẹ kúrò ní ìyálọ́jà Bàrígà.
Àwọn ọmọ Gani. Wọ́n ṣe pàtàn fọ́ọ̀nì náà nìyẹn o.
Ṣé mo parọ́? Ṣé mo parọ́?
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó mọ̀tàn ni, ó dẹ̀ mọ̀rọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu gan mọ èèyàn tí ààrẹ Gani Adams jẹ́. Ààrẹ Gani Adams mọ èèyàn tí bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́. Nǹkan tó ti wà láàárín bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó lè mọ̀ láéláé. Ibi tó ti ń bára wọn bọ̀, ó lè mọ̀. Kí n sọ fẹ́ ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ mi lẹ́nìí, ẹni tó ṣe bàbá ìyàwó níjọ́ tí ààrẹ Gani Adams ń ṣègbéyàwó Mojísọ́lá Olórùka, Bọ́lá Ahmed Tinubu ni. Tó bá dàbí rọ́, ẹ lọ debunk mi. Timson, orí ẹ ti dàrú.
Ṣé ń gbọ́?
Ìwọ mú àlè. Ẹ gbọ́ bí mo ṣe pàtàn ìyá ẹ̀.
Fọ́dìdì ọba aládé.
Ìwọ tó gbóyún ẹ wá tọ́ wá nítorí ìbò, torí kinní kan. Tí a bá wá ń lu agbára yẹn náà, Bọ́lá Ahmed Tinubu á bọ́lẹ̀ lẹ́yìn ọdún 8.
Pọ̀nmọ́ o.
Òṣèlú á tán, alájọbí á kù. Òṣèlú á tán, alájọgbé á kù. Òṣèlú á tán, àwọn onílẹ̀ á kù.
Fún gbogbo bí. Ó pọ̀ gan o.
Lẹ́yìn ìgbà náà nífá máa rínú, nílẹ̀ máa rí kà. Ẹni tó bá wá ṣe rere, Elédùmarè ló máa wá mọ̀.
Pọ̀nmọ́ ló wà.
Tá a bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ bíi tiwọ́ Timson ni, ìwọ ọmọ ẹrú, ọmọ ẹrú lásánlàsàn, ìwọ tó yẹ kí wọ́n gbé oyún ẹ wá fẹ́ bàbá Jagunmólú ni.
Pọ̀nmọ́. Pọ̀nmọ́.
Ó mọ wàhálà tí wà tàtí ẹ pò nínú ìlú Bàrígà ni. Àbọ̀ bìlí pé inú nọ́símọ́ àtàwọn ọmọ nọ́símọ́, ọmọ tí nọ́símọ́ gan bí, wọ́n ṣe ọ̀ríjínà jù ẹ lọ nínú ìlú Bàrígà.
Ó ṣì kù.
Ìwọ Timson, ẹ wá, ẹ̀yin èèyàn Yorùbá, ṣé ọba ilẹ̀ Yorùbá kan máa ń jẹ́ Timson? What is the meaning of Timson? Wọ́n tó yẹ pé àwọn àgàtú lọ́ fún ìyá ẹ lóyún. Bàbá Jagunmólú, ó fi oyún ìyá ẹ ṣọlá ni, torí àwọn ọba ayé gbà yẹn, wọ́n máa ń lo jàlálà. Tí n bá ti parọ́, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ Ṣómólú Bàrígà. Ó dẹ̀ péré lọ́ba, òun péré lọ́ba. Post ti ibi tó ti gbọ́ pa àṣẹ ilé ẹ lọ́wọ́ àti certificate ọba ìlú Èkó. Tó mọ nǹkan tó ṣe fún bàbá wa ẹ Akínolú ni. Bàbá yẹn jọba tó ń ní, tó máa ń ní, tó ń rorí, tó ń gbàgbé ọ̀rọ̀ ni. Tí Akínolú ò bá kí ń jẹ́ ọba tó ń gbàgbé ọ̀rọ̀, ipò tákínolú wà lẹ́nìí, ó yẹ kó ti gbàgbé ẹ lẹ́kọ̀ọ́ pátápátá. Bọ̀tá Akínolú kàn ń wú ẹ, ó kàn ń dà sí ẹ lára torí pé ọba alálùbáríkà nílẹ̀ Yorùbá ni. Ìtọ́ ń sọ nípa ti bàbá wa aláṣẹ ìkejì òrìṣà, ikú bàbá yèyé, kọ́ máa wo kó máa jẹ nímú rẹ̀. Ó ti lọ bá bàbá yìí rí pé kọ́ wá bẹ́ẹ̀ bá Akínolú, kó lè fún ẹ lọ́pàá àṣẹ àti certificate. Ṣùgbọ́n bàbá pe Akínolú, bàbá wa Akínolú tìlú Èkó, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá. Bàbá wa Akínolú tìlú Èkó, wọ́n explain bó ṣe jẹ́ nílùú Èkó, wọ́n explain ẹ̀ fún bàbá wa Adéyẹmí Lámídì tó ń gbèsè ńgbà náà. Ṣùgbọ́n wọ́n sọ fún wọn pé ọmọ mélòó lẹ̀dùn bí tó fẹ́ ní kò jọ òun, ṣùgbọ́n àwọn sì fi ẹlẹ̀ sáyé ẹ̀, o kì í ṣe ń díjì ìlú Èkó. Bàbá wa Lámídì Adéyẹmí, wọ́n dẹ̀ gbé case ẹsẹ̀.
Oh my God. Ẹ má bínú jàre, ta ló ń pè mí?
Mọ́ ìdí rèé tó fi rálẹ̀ rálẹ̀ ra wọn lára.
Ẹ má Ẹ má bínú.
Gbogbo yìí tẹ̀ ń sọ yìí, tẹ̀ fẹ́ máa convince ìjọba lórí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Ibà Abíọ́dún Gani Adams ti dígí araba. Ó ti di ọ̀rọ̀ ẹ̀ ti dọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ ti dọ̀rọ̀ àwọn àgbààgbà ẹlẹ́yẹ àtẹ́yẹ òbíbà. Ifá kan ní akíṣoró afàṣoró afàṣòròrò wọ̀lú, ilé làjẹ́ ń gbé, ilé ni òbíbá wà, òbíbà kò ní ní àjẹ́ lára, bẹ́ẹ̀ náà ni àjẹ́ ò ní ní òbíbá lára. Ah. Ààrẹ Gani Adams lẹ́pẹ̀lẹ́ fi dá lálẹ́. Gbogbo ẹ̀yin tọpọtọpọtọpọtọpọtọ orí social media, mò ń wò yín torí ẹ̀ mọ̀rọ̀.
Àwọn aṣẹ́wó ìlú òyìnbó yẹn, wọ́n ti ń sáré gbé ọ̀rọ̀ ẹ, wọ́n ti ń broadcast, àwọn bloggers kọ̀ọ̀kan náà ti ń gbé. Ẹgbẹ́ tèmi, kẹ́ ẹ yọ méjèèjì wò, kẹ́ ẹ wò tó jò tọ́ nínú ẹ̀. Ìtí mo sọ ìtọ́ bá yẹ pé irọ́ ni mo pa mọ́ Timson, ẹ jẹ́ kó jáde kó debunk ẹ̀. Tí n bá parọ́ mọ́ òun mọ bó ṣe máa ń ṣe petition, bó ṣe máa lo petition gba Àbújá lọ ní kó wá gbé mi, gba Zone 2 lọ ní kó wá gbé mi pé mo parọ́ mọ́ ẹ. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lórí Timson yìí, ẹ lọ bí gbogbo àwọn ọmọ bíbí ìlú Bàrígà, ẹ lọ bí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ṣómólú. Bó ṣe ń pẹrẹ lọ́ba tó ń pàṣẹ rẹ̀ àṣọba jáde, kó post baálẹ̀ tó fi jẹrí nínú ìlú Bàrígà. Ẹyọ kan ṣo tó fi wèrè gbowó lọ́wọ́ ẹ̀ náà tó ló fi jẹ baálẹ̀, ó padà petition ẹ̀ last, ó padà gbé lọ sátìmọ́lé ni. Ọ̀ lè dárúkọ ẹ lọ́wọ́ ọmọ lọ etí àwọn ọmọ ìlú Bàrígà kí inú wọn dùn kó ṣàdúrà fún ẹ. Ó wá ń pèrè ẹ lọ́ba. Post certificate ẹ pé o jẹ́ ọba, post ẹ jáde. Ibi tó ti gbé ọ̀pá àṣẹ fún ẹ, post ẹ jáde. Ẹ Timson, ìyá Marita ó ń bẹ lórí náà, wọ́n ń sè lọ́wọ́. Tí ìyá Marita ẹ bá jiná, ó máa padà jìyà ẹ. Ìdí rèé tó o fi ń gbé, o ti gbé Sàdá mọ́ra, o tún wá gbé Sunday mọ́ra. Mi ní fẹ́ sọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ Sunday rárá, torí òun náà mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà lẹ̀ Yorùbá, àtàrí àjànàkú ni tí kì í ṣẹ̀rù ọmọdé. Yẹ òun kan fúnra ẹ̀ mọ̀, Ọlọ́run wà, èṣù mọ̀, ọmọ orí èèyàn tá a jẹ́. Timson, jẹ́ ìfẹ́ lè ṣe part one fún ẹ, part one kẹ àìwọ́ tí mo ti lẹ̀ mẹ́rẹ̀ àbí kan dààmú ẹ. Ọmọ.
Ta ló tún pè mí báyìí? Ẹ̀yin màmá bàbá òkè á ti gbọ́ tán ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o láti ẹnu àwọn ọmọ Gani. Ẹ gbọ́ irú ìtàn tí ọmọọṣẹ́ Gani tó pa fún odidi ọba aládé ilẹ̀ Yorùbá. Ṣé ti rójú ayé lóde? Ṣé ọmọ làwọn eléyìí? Ṣé irú ìgbésẹ̀ tí Gani àtàwọn ọmọ ẹ̀ ń gbé yìí, ṣé irú ìgbésẹ̀ tó yẹ kí gbogbo ọmọ Yorùbá fọwọ́ lẹ́rán kẹ́ máa wò lélẹ̀? Ṣé ìgbésẹ̀ tó yẹ kí gbogbo yín fọwọ́ lẹ́rán, gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, kẹ́ máa wòran sí lélẹ̀? Ṣé kí Gani àtàwọn ọmọ ẹ̀ kí wọ́n sọra wọn dẹ̀rù jẹ̀jẹ̀ sílùú ilẹ̀ káàárọ̀ òjìrè? Wọn ò wúlò fún ìran Yorùbá, wọn ò wúlò ìṣẹ́jú kan báyìí fún ìran Yorùbá. Wọ́n dẹ̀ ready láti kọ́ ìran Yorùbá lẹ́yìn ọ̀kan ní Gani àtàwọn ọmọ ẹ̀. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tó ń sọ? Ẹ gbọ́n tó jáde lẹ́nu ọmọ Gani. Ó ní Gani ti di ẹ̀rù jẹ̀jẹ̀. He shock me o. Ah! Ó ní Gani ti di ẹ̀rù jẹ̀jẹ̀ sílẹ̀ Yorùbá, kò sí nǹkan kan tó nìkan kan lè ṣe àfi kó máa wárí fún. Ó wá sọ nǹkan kan, ó ní nígbà tí Gani fẹ́ ṣe ìgbéyàwó, Tinubu ló ṣe bàbá ìyàwó bí bàbá ọkọ sí ni. Ibi tẹ́ máa ti mọ̀ wípé a fi bí ṣú olóore ìkà ẹni bí èèyàn, òun lẹni tó ń jẹ́ Gani nìyẹn o. Ẹni tó ń ṣe irú oore bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn fún irú èmi sí mi ò gbọ́rú ẹ̀yìn ẹnu wọn náà láti gbọ́. Àwọn ló yìnbọn fúnra wọn lẹ́sẹ̀. Ẹni tó ṣe oore bàǹtàbàǹtà bẹ́ẹ̀ fún Gani, kí ni Gani ṣe sọ fún? Gbogbo wa la máa fetí gbọ́ tí Gani ní Bọ́lá Ahmed apààyàn ni. Ó ní 1 million boys tó máa ń lò láti fi pa àwọn èèyàn. Ẹ̀yin màmá bàbá, ẹ má sùn, ẹ má gbàgbé, ẹ má gbàgbé. Ó ní Tinubu ní 1 million boys tó fi ń pa àwọn èèyàn o. Ó ní Sunday Igboho pẹ̀lú àwọn tó máa ń lò láti lọ fi pa àwọn èèyàn. Ẹ wá sọ fún mi, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ta ló máa ṣe lóore tí ò ní fi bí su? Ẹ bá ń bi Gani léèrè pé kí ló fa bóòlù ẹ̀ tó kọjá láàrin òun àtàláàfin Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ náà má ṣe lóore.
Ẹ wo ohun tó fi ń sọ fún wọn níbẹ̀. Ilẹ̀ Yorùbá ṣe Gani Adams lóore. Gani ní pé káwọn àgbààgbà wa ilẹ̀ Yorùbá kí wọ́n fòkọ́ níṣó. Gani àtàwọn ọmọ OPC wá sọra wọn di ẹrù jẹjẹ sí ilẹ̀ Yorùbá tí kò sí ẹnu ọba kankan tó ká Gani. Ẹ̀yin bàbá market, ṣó tọ́ yín nígbà tó jẹ́ wípé èyí tó bá yẹ ké ṣe lásìkò ẹ̀ ní ṣe? Ṣó tọ́ yín? Mo mọ̀ pé Aláàfin àná, wọ́n á máa jẹ̀ka àbámọ̀, wọ́n á máa sunkún kíkorò lájùlé ọ̀run. Wọ́n á máa jẹ̀ka àbámọ̀ pẹ̀lú owó tí wọ́n gbà tí wọ́n fi fi Gani Adams joyè. Oyè tó fi Gani jẹ, ẹ wo ibi tó já sí o. Gani ti sọ̀rọ̀ ẹ̀ di ẹni tí kò sí ọba kankan mọ́ nílẹ̀ Yorùbá tó lè bá wí, tó lè control, tó lè sọ anything sí. Gani ti sọ̀rọ̀ ẹ̀ dàbẹ̀. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin náà ti rí báyìí. Lady K ò lè kọ́ yín ní nǹkan tẹ́ máa ṣe. Ó sàn kí gbogbo àwọn bàbá bàbá wa kó tó yí bíríbírí kan gbogbo yín one by one. Wọ́n ti fún Ọọ̀ni of Ifẹ̀ ní breakfast títí wọn. Bẹ́ẹ̀ ni fídíò wà. Ẹ̀yin tẹ́ bá wò lẹ̀ wò, ẹ̀yin tẹ́ bá mọ̀ lẹ̀ mọ̀. Ọọ̀ni ti jẹ breakfast títí wọn. Ọọ̀ni ti gba wòtòwòtò lẹ́nu àwọn ọmọ Gani. Ọba Ṣómólú làwọn ọmọ Gani tún pàtàn fún yòópọ̀, ọmọ àlè ni wọ́n o, wọ́n iṣẹ́ ọmọ ọkọ. Wọ́n tiẹ̀ tún pàtàn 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 bí ìyá wọn ṣe rìn, bí ìyá wọn ṣe ṣe, bí bàbá ṣe ṣe, ah ah, lẹ́nu àwọn ọmọ Gani, lẹ́nu àwọn ọmọ Gani. Ọba Ṣómólú tí gbogbo ọmọ Ṣómólú gbóṣùbà fún. Ẹ̀yin màmá bàbá, àfẹ̀yìn tẹ́ bá come across fídíò yẹn, nígbà tí olóyè Sunday Igboho lọ sí Ṣómólú, ọba tí àwọn àti olóyè jọ wà nínú mọ́tò tọ́jọ́ dúró tán kí gbogbo aráàlú, tí èrò pọ̀ ló bìbà, tí Ọláyọmí Kóìkì náà wà ń bẹ̀, ọba yẹn ni wọ́n sọ yìí o, wípé kò sẹ́ni tó fi wọ́n jọba yìí o. Ọba yẹn làwọn ọmọ àlè, ọmọ wọn kíran ni wọ́n pàtàn fún yìí o. Kò wá sí ọba tó tó bá Gani wí. Gani ju àwọn ọba wa lọ́lẹ̀ Yorùbá lẹ́yìn tẹ̀tẹ̀lé Gani. Gani ju àwọn ọba wa lọ ilẹ̀ Yorùbá, tó fi jẹ́ wípé ọba tó bá ti lè bá Gani wí wípé Gani o, ohun tó ń ṣe yìí ò tọ́, kò yẹ o, ó kù díẹ̀ káàtó, àfi kọ́ba yẹn jẹ breakfast, àfi kí àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran, kí wọ́n wá fún ọba yẹn. Ṣẹ́rí tó bá yá, a lot of people wà lórí social media o tí wọ́n kígbe gbàmígbàmí, Gani fẹ́ pa àwọn pẹ̀lú àwọn ọmọọṣẹ́ wọ́n kọ́ rí social media o. Tó bá yá, bí gbogbo àwọn ọba wa ṣe máa sá kíjokíjo kiri nìyẹn. Ẹ kò déédéé máa gbọ́ ni pé wọ́n ń pa àwọn ọba wọ̀nyí ní party, wọn ò ní mẹni tó yìn wọ́n ń bọ̀ pẹ̀lú ọwọ́ táwọn ọmọ Gani ń gbé yìí. Ṣe mọ̀ wípé nísìn àwọn Gani àtàwọn ọmọ ẹ̀, wọ́n fẹ́ kó ìbẹ̀rù sọ́kàn àwọn ọba, káwọn ọba má lè sọ̀rọ̀ nítorí wọn ò ní fẹ́ kú. Ọmọ Yorùbá tàtà tó àní rí jù báyìí lọ lórí ètò. Mo kàn tún ní gbélé wa nìkẹ́ wá wo àrà táwọn ọmọ Gani o tó fọba dá o. Àwọn ọmọ Gani fẹ́ pa ọba, wọ́n fẹ́ pa ìjòyè, wọ́n fẹ́ pa sọ̀rọ̀sọ̀rọ̀ nítorí wọ́n support Sunday Igboho. Ẹ gbà wá, ẹ ṣàánú ìran Yorùbá. Ẹni tó tún wá dìde láti ṣàánú, wọ́n tún ní pé kó fòkó níṣó. Àwọn bàbá tún wá sọ̀rọ̀. Èmi mọ̀ wípé fídíò tí bàbá yẹn ṣe, oyè tí bàbá yẹn wú síta yẹn, a lot of people gbọ́ rí. Ó ṣe òṣè, mo ti lò 20 years láyé, mi ò gbọ́ rí. Ẹlòmíì wà láyé tó ti lò 50 years, ó ti lò 60 years, kò gbọ́ oyè yẹn rí, wípé jagunjagun kan ṣoṣo la ní rí nílẹ̀ Yorùbá tó dẹ̀ ti di ẹ̀rù jẹ̀jẹ̀ tí wọ́n ń bọ nílé Ifẹ̀, tí ó dẹ̀ ti sẹ́lòmíì tó jẹ́. Ẹlòmíì gan, mo fẹ́ lè sọ pé ẹlòmíì gan ti pé 70 years, kò gbọ́ rí. Ó dùn àwọn ọmọ Gani níbi tí bàbá yẹn ti lọ wú ọwọ́ afẹ́ máa pa àwọn ọba ilẹ̀ Yorùbá lọ. Tó ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó dọ̀wọ́ yín. Ẹ wá ra ohun tí mò ń tà.
Ẹ bí mo ṣe ń pack ọjà lọ́tún lọ́sì, ẹ àwọn customer order ṣe é rí wọn. Ẹ no be ṣeré ṣeré o. Ẹ̀yin náà wá order títí yín. No be ṣeré ṣeré, no be ṣeré ṣeré. Kó lọ́lẹ̀ kó dowó mi ò ṣe kó gbà. Gbogbo àwọn ilé báyìí sí post office, àwọn cream làwọn ilé ẹ customer order ní gbogbo àwọn ilé. Kílẹ̀ dúró dẹ̀ yín, mummy mi, ẹ̀yin daddy mi? Ẹ̀yin náà pè mí kẹ́ wá order títí yín, mi ò ṣe kó gbà. Bó bá jẹ́ ẹja lẹ fẹ́, à gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rẹ ẹja ẹ̀ ní dààmú. Tẹ bá wo pálí ọjà ńláńlá méjèèjì tí mo pack yẹn, ẹ rí pé ẹja lè dín wà ń bẹ̀. Mo ní àwọn ẹja tó gbásíkì, mo ní àwọn ẹja ọ̀bọ̀kún tó mú yes yes, mo ní àwọn ẹja àrọ̀ tó gbásíkì, mo ní àwọn ẹja pala ọsàn tó gbásíkì, mo ní àwọn ẹja abó tó gbásíkì. Ọjà máa tó tún dé sí, ẹja míì tún bọ̀ lọ́nà, ẹja míì ó tuntun ti wà lọ́nà. Thailand fish, ìyẹn wà lọ́nà báyìí, ìyẹn tiẹ̀ pọ̀ tó ń bọ̀, nítorí pé kí ni, is one of the fast fish tí mo ń rí tà. So mo bínú ṣí wọlé lọ́tẹ̀ yìí. Ìyẹn ń bọ̀ rẹpẹtẹ. So gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá nídìí ọjà, ẹ pè mí, mo wà available. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí èlùbọ́, kódà èmi gan ò ní èlùbọ́ tí mo lè jẹ́ ńlé mi. Ẹ̀bà àti sẹ̀mó mò ń jẹ kùrà àti pando. Mi ní èlùbọ́ kankan mọ́, àti tíṣu àti tọ̀gẹ̀dẹ̀ kò sí. Mi ò dẹ̀ lè rà lọ́dọ̀ àwọn alára tó ń tà. Gbogbo ìgbà ni mo máa ń sọ. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí fẹ́ èlùbọ́, ẹ má bínú, èlùbọ́ ti wà lọ́nà. Bí kò tẹ̀ lè dé lóṣù yìí náà, torí mo tún ti béèrè ọlọ́ṣìwà transit, kò lè dé lóṣù yìí, orí omi ló ń gbàbọ̀, so máa tó next month ending kó tó dé. Mo ṣáà nígbàgbọ́ ṣá pé as from October, ẹ a máa bẹ̀rẹ̀ sí ní rélùbọ́ jẹ, àti èlùbọ́ ọ̀ṣọ́ àti tọ̀gẹ̀dẹ̀ tó gbàsíkì, àtàwọn àwọn so many things, àtàwọn cassava fùfú. Ah, ẹ má worry, ẹ jẹ́ kọjá yẹn dènà kó má ti dàbí ẹnu. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn nǹkan tó wà available sí èmi ní irú, edé, ẹ̀gúsí, ọ̀gbọ̀lọ̀, àtagúngún, Cameroon pepper, clove, àìdán àìdán wà, oyin original ó ti dé, àdí original, àdí èèyàn gidi ó ti wà, gbogbo ẹ̀, ọṣẹ dúdú ó wà, gbogbo nǹkan ló wà Lady K African Store. Orógbó ó wà, obì nìkan là ní mọ́. Orógbó wà, atare wà, atajọsí wà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí, gbogbo ẹ̀ ló wà available. Bó dẹ̀ jẹ́ àwọn body cream náà ni tó máa jẹ́ kẹ́ glow, kẹ́ look fine dáadáa. Ẹ wò mí báyìí, no filter, gbogbo ẹ̀ ló wà níbí. Ojú òní tí wàá mi ní wá wá tì. Kúlíkúlí, ẹ wo kúlíkúlí tí mo load wọlé níjọ́ wo bí. Thank God, níjọ́ tọ́jà yẹn dé, orí live program náà mo wà. Kúlíkúlí ti fẹ́ tán, kúlíkúlí ti fẹ́ tán. Kúlíkúlí 24 ló wà náà, àwọn ẹrù tí mo pack sílẹ̀ yẹn. Kúlíkúlí mi ó wà crunchy, kò dé lókùúta. Ọlọ́run gbọ́, kúlíkúlí tí ò ní òkúta. Kódà mo tún ti order, because àwọn tí mo bá ra kúlíkúlí lọ́wọ́ wọn yìí, mo like kúlíkúlí wọn, no òkúta, kò ní òkúta, ó clean dáadáa, ó wà pa. Èyí tí mo máa ń tà tẹ́lẹ̀ náà, no òkúta, ṣùgbọ́n yẹn wọ́n, ṣùgbọ́n eléyìí báyìí ọ̀pọ̀ ni, eléyìí gbọ́pọ̀. Eléyìí tẹ́ máa rà ní $5, ó ní $10 ti bẹ̀ yẹn. Eléyìí gbọ́pọ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ bá ti rà nínú kúlíkúlí tí mo tà tẹ́lẹ̀ yìí, ẹ tẹ́ ẹ rà ní ẹ kínní, ẹ wá ra ilé, kẹ́ wá wò yàtọ̀ tó wà ńbẹ̀, kẹ́ tún wá wò ní jíjẹ, everything ó wà òkè. Ẹ mọ̀ pé tí o bá ṣe ń ṣe kó lọ́ọ́ máa improve, lọ́ọ́ máa improve ní connection máa wá sí i. So mò ń improve sí pẹ̀lú àtìlẹyìn ẹ̀yin màmá mi àti bàbá mi. Bí mi ṣe kúrò lójú kan lù Canada yìí, ẹ connection business ń wọlé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ rà. Ẹ má wàá gbàgbé sales aṣọ. Gbogbo aṣọ tó wà ní store níbí báyìí, sales ní gbogbo ẹ̀ wà báyìí. Ọ̀pọ̀ gidi ní gbogbo aṣọ yẹn wà. Gbogbo ẹ̀yin tẹ́ like àdìrẹ, ẹ̀yin tẹ́ fẹ́ ra ṣẹ́rí báyìí, order ló ń wọlé. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àdìrẹ ready to wear, bó dẹ̀ jẹ́ tí ò tí ready to wear náà ni, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin mummy mi, ẹ pè mí, ẹ wá rajà. Ojú òní tì yín, mi ní wá yín tì. Ẹni fẹ́ ra pọ̀nmọ́ ó says I am lonely, says I sell food. Ah, máa lọ wá nǹkan tí màá ṣe sí. Ẹ wò, pọ̀nmọ́ lọ́ fẹ́ rà yìí sí, ó says làwọn fẹ́ rà. Ẹni food canteen ní Canada ń bí báyìí, ó ní kí wá supply òun pọ̀nmọ́. Ṣẹ́ tí rí báyìí, ara iṣẹ́ Ọlọ́run náà ni. Tí abájọ sọ́ọ̀sì kò easy àti gbé wọlé, kò easy. Eléyìí tó dé yìí sí, 2 months ló lò. Kò ń ṣe by sea o, by air ni o.
Ẹwà àtìgbà tí mo ti sọ pọ̀nmọ́ wa máa tó dé, ó máa tó dé, ó máa tó dé. Gbogbo ti last year mi padà rí gbé wọlé mọ́. Mo dà á fún wọn Nàìjíríà, wọ́n jẹ́ ni nítorí ẹ̀ṣẹ̀ tó wá ṣe mí tí mo ẹ̀ṣẹ̀ rí gbé wọlé. Ẹ̀ lè wọ́n bínú mi ṣe dùn tó bí ọba gẹṣin inú mi báyìí, á máa lọ ní sìgí sìgí sìgí, but kò easy àti gbé wọlé. Owó gbígbé ẹ̀ ó lágbára, but yóò ní pé kí n má ṣe kí ni kí n má ta dáadáa fún Yorùbá nation. No going back. Yorùbá nation, no going back. Àwọn tí ò Yorùbá nation, àwọn ló máa forí kó àwọn lọ́wọ́n, but Yorùbá nation, ọ̀pọ̀ ló bá dé. Yes, ṣẹ́rí báyìí, Yorùbá nation, ọ̀pọ̀ ló bá dé. So gbogbo ẹ̀yin tẹ́ bá need, ẹ gbá mi láago. Ṣẹ́rí báyìí, ó ní $135 lẹ́ni ìfẹ́ rà báyìí sí tó ń bí mi pé mélòó ni màá fún òun ní 135. So ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ mo ti post ẹ sínú àwọn group chat because pọ̀nmọ́ yẹn pọ̀. Mo ti post ẹ sí gbogbo àwọn Nigeria in our meeting ní Nigeria in Canada group tí mo wà. So from there, people were just sending order because pọ̀nmọ́ jẹ́ nǹkan kan tó jẹ́ pé, ah, ẹni tó bá rí gbé wọlé, wọ́n máa ń bò ó ni, but wọ́n máa ń ṣàrògbò, wọn ò ní fẹ́ rà lówó gidi. Ohun tó wà níbẹ̀ náà nìyẹn. So ẹ wá, ẹ̀yin tí ìyá mi, bàbá mi tẹ́ gbé mi débi tí mo dé, ẹ tètè wá ra títí yín bẹ̀ kó tó tán. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ ṣé gan. Ẹ má dẹ̀ gbàgbé spiritual items, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ ìyọ́nú. Ẹ máa yọ́nú sí mi, ẹ máa bá mi dòwò pọ̀, ẹ máa wò mí ṣe láàánú. Gbogbo ẹ̀ náà wà available o. Gbogbo lòwò Lady K African Store, àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe àwọn wig, ẹ má torí pé mo kóhun tèmi o. Ẹ má torí pé mo kóhun o, kí á wò pé ah ah, Lady K kóhun ẹ, ohun tó rọ̀ Canada gbà ní. Gbogbo ẹ̀ tẹ́ bá nídìí wig, ẹ gbá mi láago. Ojú òní tí mi ní wáyé tí ẹ bá mi share ètò, ẹ bá mi like, ẹ bá mi comment. Ire o.